Mọ̀ pa lágbára ní Jésù mi. Èmi mọ̀ pa lágbára ní Jésù mi. Ó lágbára lórí ọ̀rọ̀ ayé wa. Ó lágbára láti sọ̀rọ̀ wa dayọ̀. Mo mọ̀ pa lágbára ní Jésù wa. Mo mọ̀ pa lágbára ní Jésù mi. Mo mọ̀ pa lágbára ní Jésù mi. Ó lágbára lórí ọ̀rọ̀ ayé wa. Ó lágbára láti sọ̀rọ̀ wa dayọ̀. Mo mọ̀ pa lágbára ní Jésù mi. Mo mọ̀ pa lágbára ní Jésù mi. Mo mọ̀ pa lágbára ní Kristi mi. Ó lágbára lórí ọ̀rọ̀ ayé wa. Ó lágbára láti sọ̀rọ̀ wa dayọ̀. Mo mọ̀ pa lágbára ní Jésù mi. Èmi mọ̀ pa lágbára ní Jésù mi. Ṣèwọ mọ̀ pa lágbára ní Jésù wa. Ó lágbára lórí ọ̀rọ̀ ayé wa. Ó lágbára láti sọ̀rọ̀ wa dayọ̀. Mo mọ̀ pa lágbára ní Jésù wa. Èmi mọ̀ pa lágbára ní Jésù mi. Èmi mọ̀ pa lágbára ní Jésù mi. Ó lágbára lórí ọ̀rọ̀ ayé wa. Ó lágbára láti sọ̀rọ̀ wa dayọ̀. Mo mọ̀ pa lágbára ní Jésù wa. Mo mọ̀ pa lágbára ní Jésù mi. Mo mọ̀ pa lágbára ní Kristi mi. Ó lágbára lórí ọ̀rọ̀ ayé wa. Ó lágbára láti sọ̀rọ̀ wa dayọ̀. Èmi mọ̀ pálágbára ní Kristi wa. Ṣèwọ mọ̀ pálágbára ní Kristi wa. Ṣèwọ mọ̀ pálágbára ní Kristi wa. Ó lágbára lórí ọ̀rọ̀ ayé wa. Ó lágbára láti sọ̀rọ̀ wa dayọ̀. Àmọ́ pálágbára ní Jésù wa. Máa jọba lọ, Olúwa. Ṣá máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ṣá máa jọba lọ, Olúwa. Ìwọ lọba tá kò lè rọ̀ lóyè. Gbanigbani tá kò lè dẹ́kun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o bàbá. Máa jọba lọ láàrin wa. Ṣá máa jọba lọ, Olúwa. Ṣá máa jọba lọ, Olúwa Elédùmarè. Máa jọba lọ láyé wa bàbá. Ṣá máa jọba lọ láàrin wa. Ìwọ lọba tá kò lè rọ̀ lóyè bàbá. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o bàbá. Máa jọba lọ, Olúwa. When the Spirit of the Lord is upon my soul, I will dance like an angel. When the Spirit of the Lord is upon my soul, I will dance like an angel. I will dance, I will dance, I will dance, I will dance like angel dance. I will dance, I will dance, I will dance like an angel. When the Spirit of the Lord is upon our soul, we will dance like an angel. When the Spirit of the Lord is upon our soul, we will dance like an angel. We will dance, we will dance, we will dance, we will dance like an angel. We will dance, we will dance, we will dance like an angel. Ayọ̀ ló kù mí kù, ìbànújẹ́ ti sá lọ. Lórúkọ Jésù o, ìṣẹ́gun ti dé. Ayọ̀ ló kù wá kù, ìbànújẹ́ ti sá lọ. Lórúkọ Jésù, ìbùkún ti dé. Ayọ̀ ló kù wá kù, àìní ti sá lọ. Lórúkọ Jésù, ayọ̀ wa ti dé. Ayọ̀ ló kù wá kù, ìbànújẹ́ ti sá lọ. Lórúkọ Jésù, ayọ̀ wa ti dé. Ayọ̀ ló kù wá kù, ìbànújẹ́ ti sá lọ. Lórúkọ Jésù o, ayọ̀ wa ti dé. Ìbànújẹ́ ti sá lọ, ayọ̀ wa ti dé. Àìsàn àìní ti sá lọ, ayọ̀ wa ti dé. Ìbànújẹ́ ti sá lọ, ayọ̀ wa ti dé. Ìbànújẹ́ ti sá lọ, ayọ̀ wa ti dé. Lórúkọ Jésù, ìbànújẹ́ ti sá lọ. Lórúkọ Jésù o, ayọ̀ wa ti dé. Amen. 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 Lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́, ọba àwọn ọba, Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run. Àfi ọpẹ́ àti ìyìn àti ọlá fún orúkọ rẹ. Ó tún ṣeé ṣe fún wa ní ọjọ́ tuntun láti fi orí balẹ̀ fún yín, láti fìyìn fún orúkọ rẹ, láti gbé igbá ọpẹ́, láti yìn ọ́ lógo. Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Ìwọ ni a wá wá ní àárọ̀ yìí. Olúwa, dúpẹ́ pé o ti bẹ̀rẹ̀ sí bá ayé wa pàdé. A dúpẹ́ pé o ti fi ara rẹ hàn. A dúpẹ́ pé o ti pàṣẹ ìtúsílẹ̀. A dúpẹ́ pé o wà láàrin wa. Gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù. Máa fi ògo rẹ hàn láàrin wa lọ. Ohun tí a wí nínú ìyìn ní àárọ̀ yìí, bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo àwa tí a gbàgbọ́ pé ẹ̀bùn Ọlọ́run ni oorun tí a sùn láyọ̀, tá a jí ní ayọ̀ àti àlàáfíà, jẹ́ ká pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ọlọ́run tó fún mi ní oorun ayọ̀ sùn, Olúwa, mo wá fi ọpẹ́ fún ọ pé mo sùn ní ayọ̀, mo tún jí sí ayé láyọ̀ àti àlàáfíà, mi ò tí ojú oorun gbá ibẹ̀ kú. Olúwa, ó ṣe. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run wí pé àwa sùn, àwa sì jí nítorí tí Olúwa pa wá mọ́. Ẹni tó ń pa wá mọ́, Ọlọ́run àwọn ọlọ́run, nígbà torí pé ó pa wá mọ́, torí pé ìwọ Ọlọ́run wa ò sùn, torí pé ìwọ Ọlọ́run wa ò tòògbé, ó wà pẹ̀lú wa ní ojú oorun, ó wà pẹ̀lú wa ní ojú àlá, ó wà pẹ̀lú gbogbo àwọn ọmọ wa, ó jẹ́ kí a ti ojú oorun dójú kú. Ọlọ́run tó jí wa sí ayé, ayérayé ò ṣé, ayérayé ò ṣé, ayérayé ò ṣé, ayérayé ò ṣé, ọmọ Ọlọ́run ò ṣé, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún wa ní ọjọ́ tuntun, ọjọ́ ológo yìí, láti fi lè gbé apá, láti lè gbé ẹsẹ̀.
Ayérayé o ṣé, ọmọ Ọlọ́run o ṣé, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Gbogbo àwa tí a mọ̀ pé a ó rí ọwọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ ní ọjọ́ tuntun yìí, torí pé ọ̀tun ọ̀tun ni Ọlọ́run wa lójoojúmọ́. Yẹ ká porúkọ Jésù Kristi nígbà mẹ́ta, ẹ̀mí mímọ́ ní ẹ̀ẹ̀kan ṣoṣo, pé ní ọjọ́ tuntun yìí tí ìwọ Ọlọ́run fún mi gẹ́gẹ́ bí ẹ̀bùn tuntun, Olúwa mo dúpẹ́ pé wàá ṣe ohun ọ̀tun nínú ayé mi, nínú ayé ọmọ, nínú ilé àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ayérayé lórúkọ Jésù Kristi, fún ọjọ́ tuntun Olúwa tó fún wa gẹ́gẹ́ bí ẹ̀bùn fún wákàtí àti ìṣẹ́jú yìí. Olúwa mo gbé ọ̀gá pé ìwọ ni oníṣẹ́ ìyanu, ó tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu. Olúwa mo dúpẹ́ pé ó tún ṣiṣẹ́ ìyanu ọ̀tọ̀, ọ̀nà ọ̀tọ̀ ló tún gbà lónìí. Ó ṣiṣẹ́ ìyanu, ó náwó agbára, ó mú aláìsàn láradá. Olúwa ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká lọ sọ fún Ọlọ́run nínú ọdún 2020, àwọn àdúrà tí mo ti gbà tó ti gbọ́, Olúwa gba ọpẹ́ mi àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, gbogbo àdúrà tá a ti gbà, èyí tó ti gbọ́, Olúwa gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Ó kọ àdúrà wa sí wa láyà, ó tún ti bẹ̀rẹ̀ sí ń gbọ́, ó tún gbọ́ tòní. Gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Ìgbà mìíràn dàbí wípé torí pé èèyàn ò tí ì rí èsì àbí Ọlọ́run ò tí ì gbọ́. Bẹ́ẹ̀ Bíbélì wípé etí Olúwa tẹ́tí sílẹ̀ sí igbe àwọn tí à ń fi ara ní. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Àwọn àdúrà tí mi ò tí ì rí èsì rẹ̀, Olúwa mo dúpẹ́ torí pé ìwọ náà ni Ọlọ́run tí ó fún mi lésì ayọ̀ lórí àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, pé a ò tí ì gbọ́ èsì àwọn àdúrà kọ̀ọ̀kan, ìyẹn ò mí pé ó tóbi fún ọ láti ṣe, ìyẹn ò mí pé ò lè ṣe. Olúwa, torí a gbàgbọ́ pé kò sóhun tó tóbi fún ìwọ Ọlọ́run, kò sóhun tó kéré fún ìwọ Ọlọ́run. Fún àwọn àdúrà mi Olúwa, àwọn àdúrà tí a ò tí ì gbà èsì ẹ̀, Ọlọ́run gba ọpẹ́ wa. Àwọn àdúrà tó dàbí pé àbí Ọlọ́run tìkálára rẹ̀ ò tiẹ̀ lágbára lórí ẹ̀ ni, àbí ò fẹ́ ṣe ni, Ọlọ́run fún àwọn àdúrà tá a ti gbọ́ èsì, ṣùgbọ́n tá a gba Ọlọ́run gbọ́ pé lábẹ́ àkóso bó ti wù kó rí, ó yanjú ogun yẹn. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ọpẹ́ wa fún ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ogun tó ta kókó, ogun tó rúni lójú, ogun tó wà nínú ayé wa tó dàbí bíi Fáráò, pé ìwọ Ọlọ́run wà lẹ́nu iṣẹ́, ó dẹ̀ ń bá iṣẹ́ lọ. Ẹ̀rí yóò jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan. Gba ọpẹ́ wa, gba ìyìn wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé kò tí ẹ̀ tí ì rí èsì yẹn ò mí pé kò tí ì ṣe é, torí pé ẹ̀ tí ì rí èsì yẹn ò mí pé prayer request yẹn lágbára fún un. Olúwa ò ṣe é fún àwọn àdúrà tá a ti ìgbésí ẹ̀, tá a mọ̀ pé a ó gbọ́ èsì ayọ̀, tá a mọ̀ wípé a ó ránṣẹ́ ayọ̀ sí wa lórí ẹ̀, tá a mọ̀ pé ẹnu wa yóò kún fún ẹ̀rí, tá a mọ̀ pé ìwọ Ọlọ́run ó ṣera rẹ̀ lógo lórí ẹ̀. Gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Ní àsìkò Lẹ́ǹtì, jẹ́jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run ṣàánú fún mi, fún mi ní ìyanu ojoojúmọ́. Òun ló ṣe jẹ́ pé àsìkò tí èèyàn bá ń gbààwẹ̀ àti àdúrà, àwọn ará ìgbàanì wọ́n á yá sá lọ sí orí òkè, wọ́n á lọ fi ara pamọ́, torí pé kí ni wọ́n fẹ́ kí ènìyàn kankan fi ẹjọ́ wẹ́wẹ́ àgàbàgebè jèrè àwẹ̀ àtàdúrà wọn. Àsìkò àwẹ̀ àtàdúrà is a time of alone with God. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, nínú àwẹ̀ àti àdúrà Lẹ́ǹtì yìí, Ọlọ́run fún mi ní ẹ̀rí ojoojúmọ́. Ohunkóhun tó bá lè jèrè ẹ̀rí mi tí ò ní jẹ́ ńlẹ́rìí, ẹ̀mí mímọ́ fi hàn mí, lè jìnnà sí mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó ní fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Ọlọ́run tó máa ń ṣe ohun ọ̀tun lójoojúmọ́ ni. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí yẹn, ó pé sí oríṣiríṣi ọ̀nà. Fún wa ní ọgbọ́n wa lónìí, fún wa ní òye wa lónìí, fún wa ní ìrànlọ́wọ́ wa lónìí, fún wa ní ìtọ́jú wa lónìí, fún wa ní àlàáfíà wa lónìí. Ọlọ́run lónìí lónìí ni ọ́, ò kì í ṣe Ọlọ́run àná pé ó ti ṣe lánàá, Ọlọ́run àná ni. Ọlọ́run ojoojúmọ́, ọ̀tun ọ̀tun mà ní ọ̀. Yá ilé kúrí má sí ń dàyà. Olúwa, mo wá gbàdúrà ní àárọ̀ yìí. Ọlọ́run, ní àsìkò Lẹ́ǹtì yìí, ohun tí ó bá ní jẹ́ kí èrè mi ó kún, ohun tó bá lè jèrè àwẹ̀ mi, Olúwa bá ń lè jìnnà sọ́dọ̀ mi. Olúwa lè jìnnà. Gbàdúrà ìwọ ọmọ Ọlọ́run.
Ohun tí Sátánì lè gbìn sí ojú ọ̀nà mi láti fi jèrè àwẹ̀ mi, Olúwa mú kúrò lójú ọ̀nà mi, mú kúrò lójú ọ̀nà mi. Fún mi ní ìyanu ojoojúmọ́. Bí mo ṣe ń wá lójoojúmọ́, Olúwa máa fún mi ní ẹ̀rí ojoojúmọ́. Béèrè fún ẹ̀rí rẹ̀, ẹ̀rí ojoojúmọ́ Ọlọ́run láti òní lọ, láti òní lọ, láti òní lọ, láti òní lọ, lórúkọ Jésù. Ẹ̀rí ìṣẹ́gun, ẹ̀rí pé orí iṣẹ́, ẹ̀rí pé òfin ṣoyún, yálé kú pàṣẹndàyà. Ọlọ́run alágbára, Ọlọ́run tó ṣe ohun ọ̀tun ọ̀tun lójoojúmọ́, fún wa ní ẹ̀rí ojoojúmọ́ lásìkò yìí. Ọlọ́run, bí lẹ́ǹtì ṣe ń lọ yìí, tá à sì ń wá ọ, tá à ń ké pè ọ, Ọlọ́run fún wa ní ẹ̀rí ojoojúmọ́ fún gbogbo ọkàn tó ń wá ọ lótìtọ́ àti lódodo. Bàbá, báyé wa pàdé, má jẹ́ àgbàdua lásán, má jẹ́ àgbàwẹ̀ lásán. Ọlọ́run fún wa ní ẹ̀rí ojoojúmọ́ lórí ọmọ, lórí ayé wa, lórí ẹ̀bẹ̀ àdúrà wa gbogbo. Olúwa fún wa ní ẹ̀rí ojoojúmọ́, má jẹ́ a lọ lófo, má jẹ́ a wá lófo, má jẹ́ a lọ lófo. Olúwa fún wa ní ẹ̀rí ojoojúmọ́, máa jẹ́wọ́ ara rẹ lójoojúmọ́ láyé ọmọ, láyé ọkọ, yàrá kúrin máa ṣe ń dà. Olúwa fún wa ní ẹ̀rí ojoojúmọ́, fún wa ní ẹ̀rí ojoojúmọ́, fún wa ní ẹ̀rí ojoojúmọ́ lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́, mi ò fẹ́, Ọlọ́run mi ò fẹ́, owó ló ní ìpọ́njú lọ́la, mi ò fẹ́. Wí bẹ́ẹ̀, mi ò fẹ́ lórúkọ Jésù bàbá mi ò fẹ́. Máa bá Ọlọ́run sọ ohun gbogbo tó ò fẹ́ rí mọ́. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́, owó ló ní àìsàn lọ́la, mi ò fẹ́. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́, mi ò fẹ́, Jésù mi ò fẹ́, owó ló ní ìdààmú lọ́la, mi ò fẹ́. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́, mi ò fẹ́, bàbá mi ò fẹ́, owó ló ní àìsàn lọ́la, mi ò fẹ́. Owó ló ní àìsàn lọ́la, mi ò fẹ́. Owó ló ní àdánù lọ́la, a ò fẹ́. Owó ló ní ìpọ́njú lọ́la, a ò fẹ́. Owó ló ní ìdààmú lọ́la, a ò fẹ́. Owó ló ní ìdààmú lọ́la, a ò fẹ́. Jẹ́ ká sọ di àdúrà. Olúwa, àwọn nǹkan tí mi ò fẹ́ mọ́ nínú ayé mi ní àsìkò àwẹ̀ àti àdúrà yìí, Ọlọ́run, gbogbo ohun tí mi ò fẹ́ mọ́ rè nínú ayé mi, máa bá Ọlọ́run sọ. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa, gbogbo ohun tí mi ò fẹ́ mọ́ nínú ayé mi ni mò ń bá ọ sọ. Gbogbo ohun tí mi ì fẹ́ mọ́ nínú ayé ọmọ, nínú ìrìn àjò mi, nínú ìpè mi, gbogbo ohun tí mi ò fẹ́ rí mọ́, ó ní mò ń bá ọ sọ. Ọlọ́run, máa fi àáké iná wù tí gbòǹgbò tí gbòǹgbò, máa sọ bẹ́ẹ̀ o. Ohun gbogbo tí mi ò fẹ́ mọ́, ó ní mò ń bá ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi sọ ní àsìkò àwẹ̀ àti àdúrà ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ àìsàn mọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ ìgbèkùn ọ̀tá mọ́, tẹ́ ẹ̀ fẹ́ wà ní àjàgà, àjàgà òkùnkùn, àjàgà ọ̀rẹ́ bí, àjàgà wàhálà, àjàgà àdánù. Olúwa, gbogbo ohun tí mi ò fẹ́ mọ́ ni mò ń sọ. Àáké iná, Olúwa mú lọ sí ìpìlẹ̀ mi. Gbàdúrà o. Olúwa, mú àáké iná lọ sí ìrìn àjò mi tọmọtọmọ lónìí. Mú àáké iná lọ sínú ayé mi. Gbogbo ohun tí àwọn òkùnkùn gbìn síbẹ̀, àwọn nǹkan tó ń farahàn, àwọn tí mi ò fẹ́ mọ́, gbogbo ìkorò mi, ẹrù wúwo mi, máa wú dànù. Olúwa, fi àáké iná wú dànù, wú dànù. Ohun gbogbo tí mi ò fẹ́ ni mò ń sọ tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn. Yáálé kú fàṣẹ̀ǹdà. Olúwa, fi àáké iná bá mi wú dànù nínú àsìkò lẹ́ǹtì yìí ó máa yí kú tí máa ṣẹ̀ǹdà. Gbàdúrà sí Ọlọ́run. Ọlọ́run, mi ò fẹ́ ilé ìmọ̀nú ayé mi. Ee, máa yí kú fàṣẹ̀ǹdà. Ọlọ́run, mi ò fẹ́ ilé ìmọ̀. Ya inú rẹ̀, ó ní ya inú rẹ̀ gbòòrò, èmi yóò sì kún. Ọlọ́run, mi ò fẹ́ ilé ìmọ̀. Ní ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi tèmi ò fẹ́ mọ́ látòní lọ. Ọlọ́run tó wo ṣùgbọ́n Jábésì, wo ṣùgbọ́n ayé mi, àwọn ṣùgbọ́n mi rèé, àwọn ẹ̀bẹ̀ àdúrà mi rèé. Olúwa, ṣùgbọ́n ayé ọ̀rẹ́, ṣùgbọ́n ẹnu ẹbí, ṣùgbọ́n ẹnu iṣẹ́, gbogbo ẹ̀ ni mo kó wá síwájú rẹ. Olúwa, fi àáké iná wú gbogbo ohun tí mi ò fẹ́ mọ́nú ayé mi, fàáké iná wú tí gbòǹgbò tí gbòǹgbò. Yálí kúrí máa sìndà. Olúwa, wú tí gbòǹgbò tí gbòǹgbò. Wọ́jọ́ sínú iná, wọ́jọ́ sínú iná, wọ́jọ́ sínú iná, wọ́jọ́ sínú iná. Gbogbo ohun tí ò so èso rere nínú ayé rẹ, gbogbo ohun tí ò so èso rere nínú ayé ọmọ, nínú ayé mi, àáké iná Olúwa wú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yá, dáná sun, dáná sun. Àìsàn gbàdégbà, Àìlọ́mọ, Olúwa dáná sun. Àìní iṣẹ́, Olúwa dáná sun. Ohun tí ó jẹ́ kí ayé wa kó fi ògo rẹ̀ hàn lónìí ni kí o dáná sun, lónìí ni kí o dáná sun, dáná sun, dáná sun nínú ìrìn àjò ayé wa lónìí. Ohun tó lè fa ìdààmú, ẹrù wúwo lójú ọ̀nà, Olúwa dáná sun, dáná sun. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Báwo náà wé Matthew chapter 11. Báwo láti Matthew 11 verse 18. Matthew 11 verse 28. 28. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Jésù tìkálára rẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kí ènìyàn máa ṣiṣẹ́, kó máa gbàdúrà, kó máa ṣiṣẹ́ as engineer, kó máa ṣiṣẹ́ lójoojúmọ́ lálálẹ́, ṣùgbọ́n kí ẹrù wúwo tí a gbélé lórí kó kọjá ọgbọ́n orí ẹ̀, kí ogun ayé ẹ̀ kó sọ di òmùgọ̀, kí ìṣòro ayé ènìyàn kó sọ̀yàn di ẹni tí ò ní ipá, tí ò ní agbára. Jésù Kristi ń pe gbogbo ẹni tó ní ẹrù wúwo. Jésù Kristi ń pè wá wá sí ọ̀dọ̀ rẹ̀, pé kí a wá sí ọ̀dọ̀ òun, nítorí ní ọ̀dọ̀ rẹ̀ ní ìsinmi wà. Mo gbàdúrà pé ní àsìkò yìí, gbogbo ẹrù wúwo tí ẹ̀yin gbé wá síwájú rẹ̀, gbogbo ẹrù wúwo tí èmi gbé wá síwájú rẹ̀, gbogbo ẹrù wúwo ayé wa, gbogbo ẹrù wúwo ìdílé wa, gbogbo ẹrù wúwo tó jẹ́ kí ayé wa kó korò, gbogbo ẹrù wúwo tó jẹ́ kí ìgbéyàwó wa kó korò, gbogbo ẹrù wúwo tó jẹ́ kí ojú ènìyàn kó korò, gbogbo ẹrù wúwo náà, Olúwa yóò dáná sun lónìí lórúkọ Jésù. Ọ̀nà àkọ́kọ́ tí Olúwa fi ń gbà bá ènìyàn gbé ẹrù wúwo, ó ní pé kí ènìyàn wá, ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi. Ohun tí à ń pè ní pé kí a wá sí ọ̀dọ̀ Ọlọ́run kì í ṣe nǹkan kékeré. A gbọ́dọ̀ wá tọkàntọkàn, a gbọ́dọ̀ gbà á gbọ́. Nígbà tí o bá ń gba àdúrà tó dàbí pé ò tiẹ̀ rí tó jọ ipasẹ̀ àdúrà gbígbà, o gbọ́dọ̀ gbàgbọ́ pé Ọlọ́run ń bá iṣẹ́ lọ. Arákùnrin kan sọ tẹsítímọ́nì ẹ̀ nínú àwọn tó ń sọ oríṣiríṣi tó wọ́n rí ní ọ̀rẹ́ òun, ó ń ṣe bísínẹ́sì tí ọ̀rẹ́ múùfù, ṣùgbọ́n tí gbogbo nǹkan tó ń ṣe kò sí ètò múùfù bó ṣe yẹ. Ló ń bá pe ọ̀rẹ́ òun pé ọ̀rẹ́ mi, láàánú mi, ṣé bí a jọ ń lọ sí ṣọ́ọ̀ṣì ni? Omi àdúrà gbogbo nǹkan tó ń gbé fún wa la jọ ń lò. Kí ló dé tí bísínẹ́sì tiẹ̀ tó wá múùfù tí tèmi ò múùfù? Ọ̀rẹ́ ẹ̀ sọ pé àdúrà náà ni, àdúrà ni, àdúrà ẹ̀ ò tó ni. Nígbà tó tó bí oṣù mélòó tún pe ọ̀rẹ́, kí ṣe bí gbogbo àdúrà ni mò ń lọ tí ìwọ náà dẹ̀ ń lọ, àjọ ń lọ gbogbo ẹ̀, kí ni ò tó nú àdúrà mi? Ọ̀rẹ́ ẹ̀ wá sọ fún pé ẹ since tó ti bí mi, màá ṣàánú fún ẹ, màá mú ẹ lọ. Ìgbà tí ọ̀rẹ́ ẹ̀ mú dé ọ̀dọ̀ bàbá aláwo, bí ó ti ṣe wọ ilé babaláwo, babaláwo jáde síta, ó pe ọ̀rẹ́ pé kí ló dé tó mú arákùnrin báyìí wá sọ́dọ̀ mi? Ah, ó ní ọ̀rẹ́ mi ni, ọmọ ṣọ́ọ̀ṣì wa ni, a jọ ń lọ ṣọ́ọ̀ṣì ni. As a matter of fact, máa ń tẹ́ rí yẹn, ó ń gba àdúrà. Ó ní ṣùgbọ́n ìtàn rẹ̀ ò yí padà o. Èmi kọ́ mo fi lọ́, òun ló wá bá mi pé kí n ràn án lọ́wọ́. Bàbá yẹn ní, ṣé o fẹ́ fi ẹni tó mú wá wé ìwọ ni? Ó rí àwọn áńgẹ́lì tó tẹ̀lé ẹni tó mú wá ni. Àṣé alágbára tí ò mọ iye ara rẹ̀ ni. Ni babaláwo bá wí fún arákùnrin yẹn pé ah, máa lọ, òun ò lè ṣe nǹkan kan fún ẹ, Ọlọ́run nìkan ló lè ṣe nǹkan fún ẹ. Ṣé mọ̀ pé ìtàn yẹn jọ ìtàn ayé tiwa náà? Kò sí ẹlòmíràn tó lè ṣe nǹkan fún ọ bí ò ṣe Ọlọ́run. Ta ló lè báyàn gbé ẹrù wúwo ayé yàn? Tí Sátánì bá báyàn gbé ẹrù wúwo tó wé £20, á dẹ̀ di £400 another one léèyàn lórí. Arákùnrin yẹn wípé òun ò lè sọ fún ọ̀rẹ́ òun yẹn ní tí bàbá yẹn sọ pé, ṣùgbọ́n àtìgbà yẹn òun á ṣáà máa sọ fún pé ṣáàjọ gbàdúrà fún mi. Ó ní bàbá yẹn ní ìwọ ò rí àwọn áńgẹ́lì ńlá tó tẹ̀lé arákùnrin yẹn ni. Ẹni tó ní agbára nínú Kristi tí ó mọ̀ ni, tí ìpọ́njú ayé ẹrù wúwo sọ di aláìgbàgbọ́. Bóyá ó rí bẹ́ẹ̀ fún àwa náà ní àárọ̀ yìí, tí ìpọ́njú ayé wa, Ẹrù wúwo ayé wa tó jẹ́ ká dàbí pé àmọye ara wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, ẹrù wúwo tó tẹ orí mi bá, ẹrù wúwo tó sọ ayé mi di ìkorò, ẹrù wúwo tí ò jẹ́ kí inú mi ó dùn, tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún, Olúwa bá mi gbé ẹrù wúwo kúrò nínú àwẹ̀ àti àdúrà. Ìwọ nìkan ló mọ̀rú ẹrù wúwo ayé rẹ. Pé orúkọ Jésù nígbà mẹ́ta, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo, Olúwa dìde nínú agbára àánú rẹ̀. Mo ti gbé ayé mi tọ̀ wá, mi ò mú ewé, mi ò mú egbò mọ́. Òun ló ṣe jẹ́ pé ẹ̀yin tẹ́ bá mú ewé àtegbò mọ́, ẹ ní ní orí ọ̀fẹ́ àti gba àdúrà yẹn o, torí pé ẹ ti mú ewé àtegbò mọ́. Ṣùgbọ́n gbogbo ẹni tí ò mú ewé àtegbò mọ́, tí ò ní Ọlọ́run mìíràn tó ń sìn àfi Ọlọ́run Ísírẹ́lì tó máa ń gbani láì lo idà, tó máa ń ṣe sọ́jì láì lo abẹ́rẹ́, tó orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta, ẹ̀mí mímọ́ ní ẹ̀kan ṣoṣo, Ọlọ́run bá ayé mi pàdé. Ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tó sì ń ṣiṣẹ́, ká sì di ẹrù wúwo lé lórí. Olúwa, mo wá sí ọ̀dọ̀ rẹ̀, ẹrù wúwo mi rèé, ẹrù wúwo ayé ọmọ mi, ẹrù wúwo ayé ọkọ tìdílé mi. Olúwa bá mi dáná sun ẹrù wúwo yìí, gba ẹrù ìyà lórí mi, gba ẹrù àìsàn lórí mi, gba ẹrù ìpọ́njú lórí mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tó sì ń ṣiṣẹ́, tá a sì di ẹrù wúwo lé lórí. Àìsàn ẹrù wúwo ni, àìlèkúrí máa ṣìǹdà, àìníwèé ẹrù wúwo ni, àìlọ́mọ, àìlọ́kọ, gbogbo ọ̀nà tí Sátánì gbà láti di ẹrù wúwo lé ayé wa, gbogbo ẹrù wúwo tá a gbé wá sínú àdúrà lásìkò lẹ́ǹtì yìí, Olúwa dìde, gba orí wa lórí lọ́wọ́ ẹrù wúwo, gba orí mi Olúwa lọ́wọ́ òṣùká ìyà, gba orí mi, gba orí mi, gba ìṣẹ̀dá mi lọ́wọ́ òṣùká ìsàn. Ọlọ́run gbà mí, gbogbo ẹrù wúwo mi dáná sun, dáná sun. Ẹrù wúwo nínú ayé mi, nínú ayé ọkọ, nínú ayé ọmọ, ẹrù wúwo èyí tí ayé gbé sínú ìdílé mi, gbé sínú ayé mi, ẹrù wúwo àgọ́ ara rẹ̀ ńkọ́, iná Olúwa kó warí, kó máa jó dànù, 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 kó máa jó dànù. Lásìkò lẹ́ǹtì yìí, bá a ṣe wá bá Ọlọ́run alààyè, Ọlọ́run kó bá ayé wa pàdé, Ọlọ́run kó bá ayé ẹnì kọ̀ọ̀kan pàdé. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, àìlí kúrímà síndáyà kúrímà ṣáìdà. Nínú àwẹ̀ àti àdúrà ẹ̀, a wá sí ọ̀dọ̀ ọba àwọn ọba lórúkọ Jésù. Ẹ ò ní wá lásán, a ò ní wá lásán lórúkọ Jésù Kristi. Ìyanu kó farahàn, ògo kó farahàn, ìyanu kó farahàn, ògo kó farahàn, ìyanu kó farahàn, ògo kó farahàn. Ẹrù wúwo tí òkùnkùn tí agbára ọ̀tá gbé sínú ayé ẹnì kọ̀ọ̀kan, ẹrù wúwo náà kó dasán, kó dòfo, kó dasán, kó dòfo. Gbogbo ẹrù wúwo tó jẹ́ kí ìrìn àjò ayé ènìyàn kó korò, gbogbo ẹrù wúwo tó yẹ kí ayé rẹ̀ kó tẹ̀ba, gbogbo ẹrù wúwo tó ń jẹ́rìí lòdì sí iṣẹ́ ṣíṣe ènìyàn, iṣẹ́ kékeré, iṣẹ́ téèyàn kan jẹ́ kìkì iṣẹ́, Olúwa gbogbo ẹrù wúwo náà kó gba ìtìjú. Ẹrù wúwo àìníṣẹ́, ẹrù wúwo àìlọ́mọ, ẹrù wúwo tó wà ní ìrìn àjò tòní, iná kó ṣáájú ayé ẹnì kọ̀ọ̀kan, iná kó jó dànù lórúkọ Jésù. Ìṣẹ́gun kó farahàn. Ògo ni fún Kristi ní ọ̀run, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmì mẹ́ta tó ní ògo, àmín, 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 lórúkọ Jésù Kristi. Say thank you, Jesus. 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 Ẹ ṣeun Jésù. Ẹ ṣeun Jésù. Ẹ ṣeun Jésù. Ẹ ṣeun Jésù. Thank you, Lord. Thank you, Lord. Thank you, my Father. Thank you, Jesus, for what you have done. Thank you, Jesus, for what you are doing. Thank you, Jesus. Thank you, Lord. Blessed be the name of the Lord. In Jesus' name we pray. Let's take out our hymn book as we sing unto the Lord. Thank you, Jesus. In 259, page 225. My soul is so happy in Jesus, for he is so precious to me. His voice is music to hear.
His face is heaven to see. I am happy in him. I am happy in him. My soul will delight. He feels day and night, for I am so happy in him. We shall be fully blessed in Jesus' name. La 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 la. My soul is so happy in Jesus, for he is so precious to me. His voice is music to hear. His face is heaven to bear. I am happy in him. I am happy in him. My soul will delight. He feels day and night, for I am happy in him. La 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 la. He saw the prayer I knew him. When wandering afar from the fold, safe home in his army has brought me to where their pleasures untold. I am happy in him. I am happy in him. My soul will delight. It fills day and night, for I am happy in him. La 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 la. His love and his mercy surround me. His grace like a river does flow. His spirit to guide and to comfort is with me wherever I go. I am happy, I am happy in him. I am happy in him. My soul delight, it fills day and night, for I am happy in him. La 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 la. Then say I shall someday be like him. My cross and my burden by down. See then I will ever be faithful in gathering jam for his crown. I am happy in him. I am happy in him. My soul will delight. It fills day and night, for I am happy in him. Amen. Amen. How many of us are happy in Christ Jesus? If you are happy in him this morning, declare it loud and clear. The Lord Almighty that purchased me, we are purchased and redeemed. The scripture says not with perishable seed, it's with the seed incorruptible and by the precious blood of Jesus Christ. Say, my Father, my Father, my Father, I am happy and grateful For the purchasing power in the blood of Jesus. My Father, my Father, my Father, I am happy. I am grateful for the purchasing power in the blood of Jesus that purchased my life, that purchased my family, that purchased us and brought us to the kingdom of God. Father, we thank you. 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 In Jesus' name we pray. If you are truly happy in Christ Jesus, that since he has brought you to his throne, you have been content and you have been growing spiritually in every area. Say, my Father, my Father, my Father, I thank you for your power that brought me from broad way to the straight way. I thank you for your power that take me away from wrong way and you brought me to the right way. I give you praise. I give you praise. I give you praise. I give you praise in the name of Jesus. Talk to the Lord that in this time of fasting and prayer, Father, enable, help me to focus my attention only on you, Lord. Help me to take my eyes away from distraction. Oh God, my Father, help me, oh Lord, to focus my attention on you in the name of Jesus. Yes, in the name of Jesus. Help us, oh Lord, to focus our attention on you in the name of Jesus. Talk to the Lord that in this fasting and prayer program, my Father, by your power, come and bless me. Come and bless me. Everything in your life that is working contrary, all they need is blessing. Talk to the Lord, Father, in this time of Lent, bless my family, bless my children, bless the work of my hand, bless my environment because of me. Father, bless my family because of me. Father, bless my place of work because of me. Father, bless me when I go out. Father, bless me when I come in. Bless my children. Bless my family. Bless my co-workers. Bless my city. The word of God says, blessing shall you be. When you go out, when you come in, you shall be blessed. When you are out of the city, you shall be blessed. Father, Lord, as we present ourselves to you, before we embark in our journey today, come and release uncommon blessing. Father, bless the work of your children's hands so that poverty will flee away from us. Father, bless our eyes so that they will look straight. It will not look at contrary things. Father, bless our brain so that it will think right. It will not think waywardly. In the name of Jesus, everything that pertains to our life, Lord, as we come before you in this time of fasting and prayer, Father, Lord, bless your children, bless your children, bless us, O Lord, in the name of Jesus. Oh God, my Father, guide me to a peculiar place where you have for me. Guide me, O Lord. Guide me to where you have prepared for me. Guide me, O Lord. David said, the Lord is my shepherd, I shall not want. The Lord knows where there is green pasture. The Lord knows where there is blessing. He knows where there is connection. Oh God, my Father, in my journey today, Father, guide me to a prepared place that you have prepared for me. Guide me, O Lord. Guide me, O Lord. Guide me, O Lord. Guide my children. Pray for your loved one. Pray for your children that as they embark, the Lord will guide them to where his blessing is for them. Father, guide me, O Lord, to where your plan is for me. Guide me, O Lord, to where your plan is for me today. Don't let me miss your purpose for my life. Don't let me miss my plan for my life today. Your plan, he said, I know the plan I have towards you is a plan of good, not of evil, to give you unexpected end, or to give you expected end, to give you that job, to give you that enlargement, to give you promotion. My Father, my Papa, guide me, O Lord, and lead me to a prepared place. Lead us to a prepared place you have prepared for us to fulfill, to expand, to increase in the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Say anything that wants to stand against me and open heaven today, be silenced. Anything, any behavior, anything whatsoever. Gossip will stop open heaven from someone's life. Lack of concentration. The Bible says Jesus Christ was in River Jordan, being ready to be baptized, but he was praying. Prayer will open our alertness. It will give us spiritual alertness. But when we are gossip, gossip will close the heaven. Gossip will bring sudden evil occurrence. Lift up your voice. Anything that can close my heaven today, Father, clear it from my way. Anything that can bring open or close heaven over my life in this month of March, Father, clear it all from me. Clear it all. Clear it all. Anyone that can bring close heaven to me, Father, Lord, clear them all. Anything whatsoever that can make my heaven to be closed, Father, clear them all from my way. Clear them all. Clear them all. Clear them all. In the name of Jesus. Believe me, in this work of ministry, when Holy Spirit begins to deal with me, I myself, I was amazed. There is no teacher like God. No matter where we are, He wants to make us to be greater than what we ever thought we can be. But we have to cooperate with Him. There are habits that is called anti-prosperity habit. Many believers have it, and we think it's enemy that is doing our life. But in a time of a special prayer and fasting like this, it's a special time to specially ask the Lord that, Father, every anti-prosperity habit in my life, in my children's life, anti-prosperity habit in my life, Father, use your axe of fire, uproot it out of my life. Anti-prosperity habit in my life, whatever that can send divine prosperity away, anti-prosperity habit in my life that can limit my growth, that can limit my destiny, axe of fire, or put it out of my life, or put it out of my life. Procrastination is one of it. Being late to a special place where you're supposed to be on time is part of it. Procrastination, somewhere you're supposed to drop application on Monday so that it will be matched with the one they are going to process on Tuesday. You will submit yours on Friday, where they have said, oh, we have matched some people, then this one will wait for another 2-3 weeks. Procrastination, negligence. Lift up your voice. Every anti-prosperity habit program into my life to limit me, Father, use your axe of fire, uproot it out of my life. Uproot it. There are habits of success. Lift up your voice. Let's pray for our children. Any successful student will be proactive. You will be able to go to your teacher. You'll be able to ask for how you can increase your grade. There are character that brings success. Let us pray it into our children's life. That, Father, in this time of fasting and prayer, I pray that every anti-success habit in my children's life, Father, uproot it. Uproot it by fire in Jesus' name. Anti-success habit that has taken root in any of our children's life, Father, with your hate of fire, uproot it now. The Bible says the righteous. I was taking one of my students to school yesterday, and I hear Holy Spirit say the righteous are more excellent than their neighbor. The righteous, they are more excellent than their neighbor, but they are enticed. And I said, why am I hearing this? When you are with me, let us pay attention. I begin to cancel. I say, let us pay attention. The Bible says automatically, the righteous, we are more excellent. The righteous are more excellent. They are more excellent than their neighbor, but they are being enticed. Righteous people, they are programmed to be more excellent than their neighbor. When somebody that is not a child of God is doing something, you as a child of God, you have been empowered to be more excellent. The book of Proverbs chapter 12, verse 26. Proverbs chapter 12, verse 26. The Bible says the righteous is more excellent than their neighbor, but the way of the wicked seduced them. That is the wisdom. The righteous are programmed to be more excellent than their neighbor. But what made them to fall is the seduction of the wicked. So let's be focused. So I say, don't forget, when you are in the first position, there are power that want to contend and say, I will take it from this person.
Why will you be the first? I said the righteous are more excellent than their neighbor. Meaning there is a special anointing that make the righteous of God to be more excellent in your study, in your business, in your calling. But you have to guide the seduction of negligence. When other people are talking blah, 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 bad about the company where you work, excellent spirit will tell you, walk away. The righteous are more excellent. When they gossip about the boss, excellent spirit will tell you, someone that is your boss. The Bible says, do not talk bad about the king. You will walk away. There are habits that is called anti-success habit, that when people have it, it is hard for them to be successful. Lift up your voice with the axe of fire in this prayer that, oh God, my Father, every anti-success habit that will not make me to be excellent more than my neighbor, oh Father, use the axe of fire. Finish it now, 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 in the name of Jesus. Yes, that is why the Lord has brought us into this lengthy program, into this length. That is where the Lord is passing us through it. That is why we are walking every step, step by step with Jesus to the cross. That everything that is limiting his glory in our life, they have no choice. They have to go. They have to go. If you are not excellent than your neighbor, you need to begin to cry to God. The Bible says the righteous is more excellent than their neighbor. But the thing that makes them not to be excellent is that they allow the way of the wicked. What are these way of the wicked? Laziness, negligence. Now, how many times Holy Spirit has said, toss this person out of my presence. I don't want to see this because of negligence. Lift up your voice. Anti-success habit that has taken root in my life with the axe of fire, Father, uproot it in my children's life. Uproot it. Any anti-success habit, Father, uproot it in Jesus' name. In the name of Jesus. When we have a new employee and they say, oh, orient this person, somebody that is in orientation, that doesn't know too much about people there, you already started talking bad about the company. Hey, is this how this place is? Very disorganized. I don't think I can stay. They don't know that the world has ears. Hey, the Bible says we children of God that have been purchased and be given the righteousness of Jesus, we are more excellent than our neighbor. If you want this excellent spirit to manifest, there are certain things you will run away from. You will not talk bad about your company. You will not talk bad about your boss, about anyone at your place of work, because that is where you are getting your staff of bread. That is where you are getting your revenue. As a student, excellent spirit will tell you to practice and practice and practice. A doctor during one of my student admission to college, a doctor gave me an advice. He said, you see, this college is for anyone you see in this college, meaning they are more than average students. He now said, but the only advice I want to give your student is that when a brilliant student have freedom, he said they make use of the freedom like they want to quickly enjoy their freedom. He said, but I want you to let's tell our own students that as soon as she entered the school, begin to work hard as if today is the day of your graduation. He said, don't wait until you are in second year or third year. He said that time it might be too late. He said, because you are in the midst of the intelligence, you are in the midst of a lot of people that are brilliant. The only way to figure out your stand is to be more excellent, is to adopt integrity correctly. The way God structured his own children, he structured us that whatever we lay our hands upon, we should be more excellent, more prosperous. That's what it means. More prosperous than our neighbor. The righteous, they are more excellent. But the way of the wicked is seduce them. The way of the wicked is what we have to deal with. The way of the wicked. What are these way? Bible says Whoever sits in the seat of discomfort, standeth on the way of sinner, walketh in the way of the unrighteous. We have to really work on it. Jesus commanded. And that is why we are walking every step with Jesus. We are walking every step of our way with Jesus. In this time of this fasting and prayer, we want our life to shine, that the world will know that we are the son and daughter of the one who has called us. The book of Matthew chapter 5. Matthew chapter 5. Verse 16. Matthew 5:16. I want us to start from 13 so we can get it. This is the teaching of Jesus Christ. This is what Jesus came to this world to do. He said, ye are the salt of the world. But if the salt have lost its savor, wherewith shall it be salted? I pray that that savor that makes salt to be unique, we shall not lose the savor in our life and destiny in Jesus' name. He said, it is hence good for nothing, but to be cast out and to be trodden under foot to men. He said in verse 14, ye are the light of the world, a city that is set on an hill that cannot be hidden. We are not, our life supposed to be a great example for others. Our children's lifestyle supposed to be a great example for others. And this is where we need to work on our life, on our children. That we are the light of the world. We are the light that the world will use to see where they are going. It means the world does not know where they are going, because there is wind of end time driven left and right, driven people left and right. But we are the light of the world. And for being this light is not a small thing. We have to constantly maintain this light. We have to constantly work on ourselves. He said we are the light. When you get to anywhere where there is darkness, light gives light to everywhere. In your family, you are the light. In your neighborhood, you are the light. That's why we have to understand who we are and guide our light seriously and jealously. He said, neither do men light a candle and put it under a bushel, but on a candlestick, and it giveth light unto all that are in the house. We are supposed to be a pace setter. We are supposed to lead why others follow the kind of lifestyle. We are supposed to lead the way a Christian home is supposed to be, the way a Christian is supposed to be. So let your light so shine before men. Our light cannot shine before animals. He said, let it shine before men, that they may see your good works and glorify your Father which is in heaven. This good work is what we call excellent spirit. This good work is what we call prosperity habit. You get to work on time. You do things on time. They send two people. You go and find out about certain things. Some Mr. A come back and say, oh, they have watermelon. They said, go and find out if there is a watermelon in this company that we can buy to process our product. Mr. A went there and said, oh, he came back with a report. There is watermelon. And Mr. B, the same instruction, go and find out if they have watermelon. Mr. B came back with, oh, they have watermelon. They have at least this quantity. If we are buying in bulk, they are going to give us a discount. And they have about 3,000 that they can supply us within the next 2 weeks. Mr. B go extra mile, very detailed, very efficient. And Mr. A wonder why Mr. B is getting promoted. It's because Mr. B's light was shining. He was doing everything with enthusiasm. He was doing everything with excellent spirit. Some people cannot go extra mile. They cannot think ahead. They cannot be a blessing to anywhere they are. The Bible says you should let your light so shine that they may see your good works and glorify your Father. This is our target, that our good work, our good habits will draw us into prosperity. Lift up your voices. Every anti-prosperity habit in my life, Father, with your hedge of fire, anti-prosperity habit will not make our light to shine forth. Father, uproot anti-prosperity habit from my life in the name of Jesus. Father, uproot every anti-prosperity habit from my life in the name of Jesus. Uproot it out from our life. Anti-prosperity, anti-success habit. Father, uproot it in the name of Jesus. Uproot it, O Lord. Uproot it in the name of Jesus. In this time of lengthy fasting, talk to the Lord. As you dry up River Jordan for the children of Israel to pass, He dry up River Jordan for them. Every hindrance, every obstacle to my next level, Father, dry it up. Every hindrance and obstacle to my next level, to my destiny, to my place of fulfillment, Father, that dry it up. Every obstacle on my way to my promised land, Father, as you dry up River Jordan for the Israelites to pass, oh Father, dry it up now. Dry it up. Every obstacle and hindrance, Father, dry it up on our way. In the name of Jesus. Declare it seven times that I overcame by the blood of the Lamb. Yes, whatever you are passing through now, look at your problem. Look at any burden in your heart now. And now declare this word of God upon it. Yes, in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus Christ. Yes, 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 yes. In the name of Jesus, I overcame by the blood of the Lamb and by the word of my testimony. And I love not my life unto death. I overcome by the blood of the Lamb and by the word of my testimony. And I love not my life unto death. I overcome by the blood of the Lamb and by the word of my testimony. And I love not my life unto death. I overcome by the blood of the Lamb and by the word of my testimony. And I love not my life unto death. I overcome by the blood of the Lamb and by the word of my testimony. And I love not my life unto death. I overcome by the blood of the Lamb and by the word of my testimony. And I love not my life unto death. Finally, I overcome. Declare it loud and clear. Whatever you are passing through, sickness, limitation, joblessness, I overcome this problem by the blood of the Lamb and by the word of my testimony. And I love not my life unto death. Father, Lord, we thank you. We give you praise. We give you honor, adoration, because you are God of light. Your word said we are the salt of the world. We're supposed to add savor and flavor to any life that we come in contact with. We're supposed to be a positive base. Father, your word said we are the light of the world. That wherever we are, we're supposed to show the light of your glory. Father, we just thank you that any power that is covering our life, you will damage those power. Any habit that is covering our life, you will root it out of our life. Our light will shine in the name of Jesus. The word of God said the righteous, they are more excellent than their neighbor, but the wicked way seduces them. Whatever that is seducing us out of your righteous way, let all the wall of seduction crash in the name of Jesus. In this lengthy fasting, Lord, there are things in our life that is called need. Your word said, be careful for nothing, but with prayer and supplication, make your need, your request known to the Lord. And that is exactly what we have done. Father, let your name be glorified. Meet all the need of your children in the name of Jesus Christ. As you dry up River Jordan for the Israelites to pass on the dry land, I pray every obstacle and hindrance on our way to success, to blessing, to progress today, Father, dry them up now by your power. In the name of Jesus, lay your mighty hand of deliverance upon us. Lay your mighty hand of healing upon everyone here. Lay your mighty hand of salvation upon every life here in the name of Jesus. All that we have planted in prayer remain planted. All that we have rooted remain rooted and remain empty.
In the name of Jesus. As we continue in this lengthy intercession prayer, our prayer today is for those who are suffering, those that are persecuted, those that are being persecuted. We want to pray for all the believers all over the world that are being persecuted, that the Lord Almighty will deliver them from persecution and sanctify them by his mighty power. Throughout our day, we want to pray that every believer, every Christian that have been suffering, that have been persecuted, that the Lord Almighty, by his mercy, will cancel that persecution and deliver them from persecution, that all the root of persecution shall be rooted out. Pray it very well. And our Bible reading today is Matthew chapter 4. Matthew chapter 4. Father, we thank you. Be thou glorified. Be thou magnified. Every missionary, every Christian, every of your children that have been persecuted all over the world. Father, we pray that there shall be divine intervention. Father, you will break the arm of the persecutor. You will break the arms of the oppressors in Jesus' name. Father, you will deliver them out of that persecution. And every local persecution from home, from friend too. Father, we pray for the grace to subdue persecution in the name of Jesus. And as we journey today, Lord, let your light shine forth on our path. Bless us as you always do, more than enough today in the name of Jesus. We give you all the praise. Be our strength and joy. Let our fasting, our prayer, our fellowship, and intercession, let it be acceptable to you, O Lord. We give you praise, everlasting Father. In Jesus' mighty name, we pray. Amen. Amen. And amen in Jesus' name. We don't have evening service tonight until Friday, when we have praying parents at 11 p.m. Central Time. But we have been blessed already. And as we continue to fast away from social media and we invest that time in intercession, in prayer, in fellowship, in dwelling in the word of God, we shall see a great transformation in our life. And our light will shine forth. And the people will see that light of Jesus Christ through us in the name of Jesus. Now the grace of our Lord Jesus Christ, the love of God and fellowship of Holy Spirit rest and abide with us and our family now and forevermore. Amen. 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 In Jesus' name. Thank you, Lord. Thank you, Jesus.